Bó bá ṣe jẹ́.
Ó lágbára o, àwọn eléyìí ló ń ta ìbọn fáwọn ajínigbé ní Kwara, ọwọ́ ti tẹ̀ wọ́n. Gẹ́gẹ́ bí ọ̀kan lára ọ̀nà láti dènà ìkọlù àwọn jàǹdùkú tí wọ́n ń fojú àwọn èèyàn ìpínlẹ̀ Kwara hàn èèmọ̀, ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ náà ti tẹ àwọn afurasí kan tí wọ́n ń kún àwọn agbébọn lọ́wọ́ nínú iṣẹ́ ibi wọn káàkiri ìpínlẹ̀ Kwara àtàwọn ìpínlẹ̀ alámúlétì wọn. Ọta ìbọn AK-47 tó pọ̀ rẹpẹtẹ àtàwọn èròjà ogun míì ni wọ́n bá lára àwọn mẹ́rin tí wọ́n ń ta ìbọn fáwọn afẹ̀míṣòfò lásìkò tọ́wọ́ tẹ̀ wọ́n lágbègbè náà. Lásìkò tí CP Adékìmí Òjó, tí í ṣe kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, ń báwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Etí Friday, ọjọ́ 5 oṣù kejìlá ọdún yìí, níbi tí wọ́n ti ń fojú àwọn afurasí yìí hàn dé, ló ti kéde pé ìbọn AK-47 pẹ̀lú ọta ìbọn bíi 100 tí wọn ò tí ì lò ní àwọn rí gbà lọ́wọ́ wọn. Kọmíṣánná ní àwọn ọlọ́pàá tí wọ́n ń yí ìlú kiri lágbègbè Láfíàgì ni wọ́n rí ọkọ̀ Toyota Corolla kan tó ní nọ́ńbà EP 434 ABC tí ọkùnrin kan tó ń jẹ́ Owólàránfẹ́ Rafiu ń wà á, nígbà tó sì jẹ́ pé iṣẹ́ kí ọkọ̀ páàkì kí wọ́n ṣe àyẹ̀wò rẹ̀ ni wọ́n ń ṣe lẹ́gbẹ̀ẹ́ títì tí wọ́n dúró sí. Wọ́n sọ fọ́kùnrin náà pé kó páàkì. Lásìkò tí wọ́n ń yẹ inú mọ́tò rẹ̀ wò ni wọ́n bá irinṣẹ́ burúkú yìí tí wọ́n tọ́jú sáàrin ẹrù wọn, tó fi mọ́ àwọn onírúurú oògùn abẹnugọ̀ńgọ̀ tí wọ́n ló ṣeé ṣe kó jẹ́ iṣẹ́ ìdáàbòbò ni wọ́n ń lò ó fún lásìkò tí wọ́n bá ń ṣiṣẹ́ ibi wọn lọ́wọ́. Àwọn èèyàn tí wọ́n bá nínú mọ́tò yìí yàtọ̀ sẹ́ni tó ń wà á ní Musa Muhammed, ẹni 20 ọdún, Adamu Alhaji Lawal, ẹni ọdún 18, Musa Shaibu tóun jẹ́ ẹni ọdún 55. Lójú ẹsẹ̀ ni wọ́n sì fi kélé gbé gbogbo wọn. Lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni Musa Muhammed jẹ́wọ́ pé nípa ti nǹkan ìjà olóró tí wọ́n ká mọ́ àwọn lọ́wọ́ yẹn, àwọn ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ gbé ìpínlẹ̀ Nasarawa ni. Ẹnìkan tí wọn ò dárúkọ rẹ̀ ni wọ́n sọ pé àwọn fẹ́ẹ́ lọ́ọ́ gbé fún. Adékìmí ní eléyìí bá ní lẹ́rù nítorí ó fìdí bí wọ́n ṣe ń kó nǹkan ìjà ogun rìn láti ìpínlẹ̀ kan sí òmíì hàn. Ó ní ìwádìí ń lọ kíkankíkan láti ṣàwárí ẹni tí wọ́n fẹ́ẹ́ gbé nǹkan ìjà olóró yìí fún gan-an. Níwọ̀n ìgbà táwọn sì ti kó àwọn afurasí yìí sínú gálágalà àwọn, àwọn ò ní í dáwọ́ ìwádìí táwọn ti bẹ̀rẹ̀ yìí dúró títí táwọn yóò fi rí òkodoro ọ̀rọ̀ náà. Bákan náà ni kọmíṣánná yìí sọ pé ọwọ́ àwọn tún dé lápá ibòmíì nípínlẹ̀ Kwara nígbà tọ́wọ́ tẹ ọkùnrin kan tó ń jẹ́ Aliu Abubakar tí wọ́n ló ṣeé ṣe kóun náà jẹ́ ọmọ ẹgbẹ́ ikọ̀ ajínigbé tó ń ṣòro káàkiri ìpínlẹ̀ Kwara àtàwọn ìlú tó wà létí ibodè. Ní ìdíkọ̀ ìlú Òró-Àgọ́ ni wọ́n ti mú àtìláàwí lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù kejìlá ọdún yìí, lẹ́yìn táwọn aráàlú ti fi ìwàkiwà ìwà tó mú ìfura dání tọkùnrin náà ń hù tó àwọn ẹ̀ṣọ́ aláàbò létí. Àwọn agbófinró ní àlàyé tí Abubakar yìí kọ́kọ́ ṣe ni pé mọ̀lẹ́bí òun kan tó ń jẹ́ Sàrùmí lòun ń wá lọ, ṣùgbọ́n nígbà tí wọ́n máa yẹ fóònù ọkùnrin yìí wò, ẹ̀rù Ọlọ́run bà wọ́n. Adékìmí ní fọ́tò àkọ́kọ́ táwọn ọlọ́pàá olùṣèwádìí rí lórí fóònù rẹ̀ ní ibi tí Abubakar ti gbé ìbọn AK-47 lọ́wọ́ gẹ́ngẹ́ tó fi ìyẹn ya fọ́tò. Lẹ́yìn náà ni wọ́n rí òmíì tóun àtàwọn ikọ̀ oníṣẹ́ ibi rẹ̀ yìí, ìyẹn Buba, Auta àti Bello tí wọ́n tún mọ̀ sí Smolly tàbí Shanko, ti gbé onírúurú nǹkan ìjà ológun tó lòdì sófin dání. Nínú fọ́tò míì ni wọ́n tún rí àfúrásì yìí tó to àwọn òbítíbitì owó kalẹ̀ gélémọ̀gélémọ̀. Owó yìí ló padà jẹ́wọ́ pé nídìí iṣẹ́ ìjínigbé tóun àtàwọn èèyàn òun jọ ń ṣe làwọn ti gbà á lọ́wọ́ àwọn tí wọ́n bọ́ sí ìgbèkùn àwọn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ọkùnrin yìí náà wà lákàtà àwọn níbi tó ti ń ran ìwádìí tako ìwà ọ̀daràn àti ìjínigbé lágbègbè náà lọ́wọ́.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó